Ṣe jẹ́.
Wàhálà ń bọ̀ lórí mọ́ṣáláṣí tí wọ́n wò laramọkọ-èkìtì. Ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ àkóso Gómìnà Bíọ́dún Oyèbánjí ti dá sí awuyewuye ńlá kan tó sú yọ lórí bí sẹ́ńtítọ́ tó ń ṣojú àwọn èèyàn àárín-gbùngbùn ìpínlẹ̀ Èkìtì nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà làbújá, Ọ̀nàrẹ́bù Ọpẹ́yẹmí Bámidélé, ṣe wọ mọ́ṣáláṣí kan tó wà nílùú Aramọkọ-èkìtì, èyí tó wà níjọba ìbílẹ̀ Ìwọ̀-oòrùn Èkìtì láìpẹ́ yìí nítorí ọjà ńlá tó fẹ́ẹ́ kọ́ fáwọn aráàlú. Amúgbálẹ́gbẹ̀ẹ́ fún igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Victor Ogunjẹ, ló fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́bọ́ tosidee, ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2025 yìí. Ògúnjẹ́ nínú àtẹ̀jáde rẹ̀ ní ọ̀gá òun tí í ṣe igbákejì gómìnà, ìyẹn abilékọ Monísádé Àfúyẹ́, ti ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ mùsùlùmí tó ga jù lọ láti jíròrò lórí ọ̀nà tí wọn yóò fi rí ọ̀rọ̀ yìí yanjú ní tùbí-ǹ-nùbí. Nínú àlàyé rẹ̀, Àfúyẹ́ ní bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni Sẹ́ńtítọ́ Bámidélé wọ mọ́ṣáláṣí tó wà nítòsí ọjà ìlú Aramọkọ, àmọ́ kò ṣe é láti tàbùkù tàbí wá ìjà àwọn mùsùlùmí bí kò ṣe fún ìdàgbàsókè ìlú àtàwọn èèyàn inú rẹ̀. Ó ní ọ̀rọ̀ ìṣọ̀kan àti ìbágbépọ̀ àlàáfíà láàrin àwọn ẹlẹ́sìn nípìnlẹ̀ Èkìtì jẹ́ ìjọba Oyèbánjí lógún púpọ̀, èyí ni kò sì ní í jẹ́ kí gómìnà fààyè sílẹ̀ fún ohunkóhun tó lè dá wàhálà sílẹ̀ tàbí ohun tí yóò ṣàkóbá fún ìrẹ́pọ̀ àti àlàáfíà tó ń jọba lọ́wọ́ káàkiri ìpínlẹ̀ náà. Ó ní ohun tí ìwádìí tí òun ṣe fìdí rẹ̀ múlẹ̀ ni pé ilé ìjọsìn àwọn mùsùlùmí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí di wíwó nítorí ọjà ìgbàlódé ńlá kan tí olórí àwọn ọmọ ilé tó pọ̀ jù lọ nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà ọ̀hún fẹ́ẹ́ kọ́ sí àgbègbè náà. Àfúyẹ́ ní ìgbésẹ̀ tí ọkùnrin tí wọ́n ń pè ní MOB náà ń gbìyànjú àti gbé kì í ṣe nítorí ẹ̀yà tàbí ẹ̀sìn kan bí kò ṣe fún ìlọsíwájú àti ìdàgbàsókè gbogbo àwọn olùgbé ìlú Aramọkọ pátá. Ó ní òun kò lè sọ bí inú òun ti dùn tó nígbà tí òun gbọ́ pé Alára ti ìlú Aramọkọ Èkìtì, Ọba Olú Adéyẹmi, ti fún wọn ní ilẹ̀ míì níbi tí wọn yóò tún mọ́ṣáláṣí tí wọ́n wó kọ́ sí. Ó ní òun nígbàgbọ́ pé Ọba Adéyẹmi kò ní í wà nítòsí ibi tí wọ́n bá ti ń kó iyán àwọn mùsùlùmí kéré nítorí aṣáájú tóun fúnra rẹ̀ jẹ́ nínú ẹ̀sìn Ìsìláàmù. Ààrẹ ẹgbẹ́ ìgbìmọ̀ ọ̀hún, Alhaji Hamid Bakare, nínú ọ̀rọ̀ tirẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba fún bí wọ́n ṣe tètè dá sí ọ̀rọ̀ náà kó tóó di yánpọnyánrin. Bákàrẹ̀ ní olùfẹ́ àlàáfíà làwọn mùsùlùmí nítorí kò sóhun tí ẹnikẹ́ni lè rí gbà nínú wàhálà tàbí rúdurùdu. Ó wáá bẹ ìjọba kí wọ́n tètè bá wọn yanjú ọ̀rọ̀ yìí níbi tó bá kù sí. Bákan náà ló rọ àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe ìsìláàmù láti ní sùúrù fún ìjọba Gómìnà Oyèbánjí kí wọ́n fi rí èdè-àìyedè yìí yanjú pátápátá. Ìmáàmù àgbà nílùú Aramọkọ-èkìtì, Alhaji Abdulrahman Bámígbọ́lá, ní odidi mọ́ṣáláṣí méjì ni wọ́n ti wó nílùú ọ̀hún láàrin oṣù 6 péré lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú, ṣùgbọ́n tí kò tí ì sí ìgbésẹ̀ kankan láti kọ́ èyíkéyìí nínú wọn padà títí di àsìkò yìí. Ìmáàmù àgbà yìí ní àwọn mọ rírì ipa takuntakun tí Sẹ́ńtítọ́ Bámidélé ń kó lórí ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú lóòótọ́, àmọ́ ó gbọ́dọ̀ mú ìlérí tó ṣe láti kọ́ mọ́ṣáláṣí tó wó lulẹ̀ padà kíákíá. Ó ní kì í ṣe kó tún mọ́ṣáláṣí yìí kọ́ nìkan làwọn ń béèrè fún, ó gbọ́dọ̀ bá àwọn kó o sí àgbègbè tí yóò jẹ́ ìtẹ́wọ́gbà ni. Tolúwalékè Àlì ló kàròyìn ọ̀hún sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.